Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdúrà kan tí mo gbà fún alákọ̀ọ́bí mi. Àti Sàkárí ìyàwó mi lọ́wọ́. Àti Sàkárí ìyàwó. Ẹ̀gbọ́n ta fẹ́ mi, ẹ̀gbọ́n kan mi. Tá a bá lẹ́ni lé ìṣẹ̀lẹ̀ méjì ọdún tó bá ṣe lọ. Kìnìún kan ní mo fi gbà fún wọn, wàláì, wọ́n sì máa ló ṣiṣẹ́ wọ̀ lójoojúmọ́. Ẹlẹ́kúkúlá, ẹlẹ́kú. Èyí àtàjù dìde agbọ́rin. Ẹ̀ka mọ́ta ìlú ó ṣe mọ́ pẹ́. Èyí àtàjù dìde agbọ́rin. Ó ṣe táwọn òbí ọmọ tọjọ́ mọ́ táwọn òbí máa wọ́n lọ. Ọbásanjọ́ àjìtàjì ọjọ́mọ́ o. Ọbásanjọ́ àjì lùdí ọjọ́mọ́ bàbá olówó àjìtàjì ọjọ́mọ́ bàbá jì ìjọ ṣọ́bì ọjọ́mọ́ Rafiu. Tajudeen Babu Kẹ́hìndé Magolo Fáì Akínwálé àwọn tọ́jọ́ mú láṣẹ Ọ̀la. Kòdú sọ́ni ṣíjú ẹ̀dẹ́. Ẹlẹ́túbùlà ẹlẹ́tú. Ọkọ̀ òbí náà ṣe. Sájìmú kìíní mi, agbórí. Ẹlẹ́túbùlà ló ṣe. Àwọn ọmọdé káwọ́ fi kìíní ọjọ́ mọ́. Ọmọ tuntun lọ́dún. Nínú ẹ̀fọ́ ṣàdédé. Ẹlẹ́tù mọ́ra kàlọ́gbẹ́. Ẹlẹ́tù mọ́ra kàlọ́gbẹ́. Ẹlẹ́tù mọ́ra kàlọ́gbẹ́. Ẹlẹ́tù mọ́ra kàlọ́gbẹ́. Láti ní agbórí, èèyàn tẹ̀lé tù. Ẹlẹ́tù wúlà. Ẹlẹ́tù mọ́ra kàlọ́gbẹ́. Gbogbo 22 àjọ. Ẹ̀sìn ní irun máa bá mi jẹun. Ṣàlọ́ èèyàn mẹ́ta ní ọ́. Sàyí Akínwáyé àwọn tuntun mú lájẹ̀ ọkọ̀ wò wọ́n kùdú sọ́ni síjú adé. Gani bàbá Olúkẹ́. Ájì kẹ́hìn dé bá lóògùn. Àbọ̀lọ́lọ́ jẹ́jẹ́ sí. Ájì Yòókù mi Yorùbá Ọlákọ̀jú Olúkẹ́ ìlọ pàṣẹ. Ọkọ̀ ìyàwó kọmọdé kọ́lá. Ájì sí àgbàgbẹ́ nínú. Àjọlá ìṣẹ́wù agbada. Ájì Síkírù Àlìsí bàbá nìyẹn. Ájì Síkírù Àlìsí bàbá nìyẹn. Ọkọ̀ Mojísọ́lá. Owó bàbá kọ́bí. Wọ́n ní kí lẹ́bí rí o. Ẹ̀yà rẹ̀ mi. Kí lẹ́bí rí o. Ẹ̀yà rẹ̀ mi. Bàbá bàbá ń bọ̀. Bàbá bèbè. Bàbá nìyẹn o. Bàbá nìyẹn o. Sáyà. Bàbá nìyẹn o. Bàbá nìyẹn. Olùwọ́ lájẹ̀. Olùwọ́ lájẹ̀. Bàbá mọ́ jíjàlá o. Jíjàlá o. Bàbá nìyẹn bàbá jíjàlá o. Ẹgbẹ́ tó àgbà sí gẹ́gẹ́ bí ọmọ jíjàlá. Ẹ bá ń tọ́jú àgbà sí gẹ́gẹ́ bí. Ẹ bá ń tọ́jú àgbà sí gẹ́gẹ́ bí. Ẹgbẹ́ tó lọ́wọ́ ọba ẹ̀yọ́. Wọ́n máa ṣá ọkọ ìyàwó sì máa ń dé. Ọjọ́ ìṣẹ́gun sọ̀rọ̀ lọ́kùnrin eégún bí. Ọjọ́ ìṣẹ́gun sọ̀rọ̀ lọ́kùnrin aláìsàn. Àgbàdì kékeré ní ìpínlẹ̀. Mo kí ẹ kí ẹ bàbá. Ọ̀rọ̀ sàkárì yá sàkárì yá yá. Àgbàdì kékeré ní ìpínlẹ̀. Ọmọ ṣeun bàbá kàtọ́kẹ́. Àjọkẹ́ kò fowó rẹ̀ láwọ̀. Àgbàdì kékeré ní ọmọ ṣeun. Akọni. Àgbàdo jẹjẹrẹ ní ìrìn ọkọ ṣeun, àfà, iṣẹ́ ọkọ lẹ́bí ni. Tó kíákíá àwọn ènìyàn. Àgbàwo, àgbàdo jẹjẹrẹ ní bàbá.
Ọmọ Jíbọ́lá. Bàbá nìyẹn, àgbà kí jẹ́jẹ́ ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.